Ọ̀rúnmìlà ìwọ lọ́ba.
Àbọ̀rú àbọ̀yè Ọ̀rúnmìlà ìwọ lọ́ba.
Mo dúpẹ́ mo tọpẹ́ dá Ọ̀rúnmìlà ó ṣeun.
Mo dúpẹ́ mo tọ́pẹ́ dá Ọ̀rúnmìlà ó ṣeun.
Mo dúpẹ́ mo dúpẹ́ àwọ̀ bá di fàfọ́bá.
Mo dúpẹ́ mo dúpẹ́ àwọ̀ bá di fàfọ́bá.
Ọba ń sunkún kiri pé apá òun ò káyé.
Ọba ń sunkún kiri pé apá òun ò káyé.
Ẹbọ làwo ní kọ́ba ó ṣe kápá lè káyé.
Ẹbọ làwo ní kọ́ba ó ṣe kápá ẹ̀ lè káyé.
Ọba gbọ́ rírú ẹbọ òru lẹ́bọ̀ wá dà gidi gan.
Ọba gbọ́ rírú ẹbọ òru lẹ́bọ̀ wá dà gidi gan.
Apá ọba yóò kàyàfi tó rúkà ọba káwọ́.
Apá ọba yóò kàyàfi tó rúkà ọba káwọ́.
Ọlábàtà ló mọ́dọ̀ mi ń ṣan lọ gẹ́rẹ́rẹ́.
Ọlábàtà ló mọ́dọ̀ mi ṣan lọ gẹ́rẹ́rẹ́.
Ènìyàn ló wà lẹ́yìn òrò lóró náà fi ń ké.
Ènìyàn ló wà lẹ́yìn òrò lóró náà fi ń ké.
Mo dúpẹ́ mo tọpẹ́ dá ẹ̀yin èèyàn ẹ ṣeun.
Mo dúpẹ́ mo tọpẹ́ dá ẹ̀yin èèyàn ẹ ṣeun.
Fátósìn Akéwì ló kí fakàn òdodo.
Fátósìn Akéwì ló kí fakàn dódó.
Ẹni ò mọ̀ mí tẹ́lẹ̀ kó sún mọ́ mi kó wá kọ́gbọ́n.
Ẹni ò mọ̀ mí tẹ́lẹ̀ kó sún mọ́ mi kó wá kọ́gbọ́n.
Ẹgbẹ́ síyà gbé tebù kẹwàá kẹ́kọ̀ọ́ orin.
Ẹgbẹ́ sí ẹgbẹ́ tebù kẹwàá kẹ́kọ̀ọ́ orin.
Tànà òjọ́ tèmi mo ní síta yìí rẹpẹtẹ.
Tànà òjọ́ tèmi àní síta yìí rẹpẹtẹ.
Mo bórin nílé ni kì í ṣe àyàbá rárá.
Mo bórin nílé ni kì í ṣe àyàbá rárá.
Mo bá fà nílé ni kì í ṣe àyàbá rárá o.
Mo bá fà nílé ni kì í ṣe àyàbá rárá.
Mo kọ́ fà mo kà pọ́n ló bí fọ́ máa tù rárá.
Mo kọ́ fà ọ̀ká pọ́n ló bí fọ́ máa tù rárá.
Mo kéré lójú ni mo ṣe mọ ìwọ̀n ara.
Ẹ kéré lójú ni lẹ ṣe mọ ìwọ̀n ara.
Mo dàgbà síkùn ẹ̀dá kan yéé ṣe ìlara o.
Ẹ dàgbà síkùn ẹ̀dá kan yéé ṣe ìlara.
Ṣẹ̀ǹwẹ̀lẹ̀ Ọ̀rúnmìlà mo gbé kàyìn mọ́lé.
Ṣẹ̀ǹwẹ̀lẹ̀ Ọ̀rúnmìlà la gbé kàyìn mọ́lé.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ èèyàn ló mú mi kọ̀ ṣẹ̀ǹwẹ̀lẹ̀.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ èèyàn ló mú wa kọ̀ ṣẹ̀ǹwẹ̀lẹ̀.
Mo fẹ́ gbọ́lá Ifá mi gà ló mú mi kọ̀ ṣẹ̀ǹwẹ̀lẹ̀ o.
Mo fẹ́ gbọ́lá Ifá wa gà ló mú wa kọ̀ ṣẹ̀ǹwẹ̀lẹ̀.
Ẹ má jẹ́ kó lè lálejò kó má di tààrà oko.
Ẹ má jẹ́ kó lè lálejò kó má di tààrà oko.
Fátósìn Akéwì ló kí fakàn òdòdó.
Fátósìn Akéwì ló kí fakàn òdòdó.
Táyé lolú ara ìṣokùn ẹdun tí ń ṣeré igi.
Táyé lolú ara ìṣokùn ẹdun tí ń ṣeré igi.
Ẹlẹ́dùwà mo dúpẹ́ o dídá tó dà mí sí.
Ẹlẹ́dùwà mo dúpẹ́ o dídá tó dà wá sí.
Ifá mi mo mórí balẹ̀ kórí mi lè dire.
Ifá mi mo mórí balẹ̀ kórí wa lè dire.
Mọ́mí mi ò dádì mi ò ẹ ṣé gan mo dúpẹ́.
Mọ́mí mi ò dádì mi ò ẹ ṣé gan a dúpẹ́.
Ẹ kú títọ́ tẹ̀tọ́ mi ò ẹ kú ìgbà gbogbo.
Ẹ kú títọ́ tẹ̀tọ́ mi ò ẹ kú ìgbà gbogbo.
Ẹ̀yin olólùfẹ́ mi ò kájọ la ṣe pẹ́ láyé.
Ẹ̀yin olólùfẹ́ mi ò kájọ la ṣe pẹ́ láyé.
Ẹ̀yin ọ̀tá mi ẹ ṣé gan o ẹ kú àbòsí láyé o.
Ẹ̀yin ọ̀tá mi ẹ ṣé gan o ẹ kú àbòsí láyé.
Ọwọ́ mi ti wá bá kí máa ṣẹ́gun ṣẹ̀tẹ̀ gbogbo wọn.
Ọwọ́ mi ti wá bá kí máa ṣẹ́gun ṣẹ̀tẹ̀ gbogbo wọn.
Ẹni darí sapá mi kẹ̀ apá gbogbo wọn o.
Ẹni darí sapá mi kẹ̀ apá gbogbo wọn.
Ifá mi wá gbógun tàwọn tí ń gbógun tì mí àmì.
Ifá mi wá gbógun tàwọn tí ń gbógun tì mí àmì.
Kíní kan ló gbé mi lọ́kàn mo ṣe mọ́pẹ́lẹ̀ ó ní o.
Kí ló wá gbé ọlọ́kàn o tó fi mọ́ pẹ̀lẹ́ orin?
Wàhálà ọkùnrin pọ̀ ju ojú tóbìnrin lọ.
Wàhálà obìnrin pọ̀ ju ojú tọkùnrin lọ.
Ohun bá wí ní kẹ́ wí o ẹ̀yin elégbè mi ń gbọ́.
Bàtà wa bá parapà ju àlejò wọn ní irọ́.
Mo ní gbìyànjú ọkùnrin ojú tóbìnrin lọ o.
A ní gbìyànjú obìnrin ojú tọkùnrin lọ.
Ṣọ́tí ló wá ń pa yín dán o lẹ́ṣẹ̀ ń jiyàn orin.
Ta ló rí wa ká ṣubú o ká tàbí ọ̀bí yọ.
Elégbè yìí ẹ ṣọ́ra o kẹ́ má gbé pè sórí.
Aládùúrà lọ̀gá wa ò kì í ṣe lè pè rárá.
Ìyà ọkùnrin jẹ́pọ̀ o ojú tóbìnrin lọ.
Ìyà obìnrin pọ̀ gan o ojú tọkùnrin lọ.
Bùkátà tó ń bẹ́nu Lọ o kì í ṣe kéré mi.
Ṣówó lọkùnrin jẹ ní àbóúnjẹ tóbìnrin ń wá.
Ẹ̀yin elégbè ẹ ṣọ́ra o kó má dìjà gidi gan.
Ọ̀gá wa ẹ má parọ́ òótọ́ ọ̀rọ̀ ní kẹsàn.
Àti dáṣẹ́ ọmọ rọrùn iṣẹ́ lọkùnrin ń ṣe.
Ṣégi lọkùnrin bá sùn ní àbí kìí ṣe obìnrin ni?
Owó tọkùnrin wá yẹn ò ṣe bí toro obìnrin ni.
Owó tọkùnrin wá yẹn ò torí ara rẹ̀ ni.
Ẹ má ṣe tè ń ṣe kúṣe o, mò ń kìlọ̀ fẹ́lẹ́gbẹ́ o.
Ìrẹ́jẹ làwa ò fẹ́ o, ọ̀gá wa ó tó gẹ́.
Babaláwo ń ṣiṣẹ́ gan o, ojú tapẹ̀tẹ̀ bí lọ.
Apẹ̀tẹ̀ bí ń ṣiṣẹ́ gan o, ẹ má wulẹ̀ sọ rárá.
Iṣẹ́ wo ni wọ́n ń ṣe kọjá ń kọ́ṣekùn rógódó?
Ọlọ́run yọ̀rọ̀ apẹ̀tẹ̀ bí lọ́rọ̀ ọ̀gá wa.
Ẹ èpè ńlá rèé o, ẹ jẹ́ kó rí yín ó pé.
Ẹ̀gbin làwa kọ̀ ṣẹ́ òótọ́ ọ̀rọ̀ ní kẹsàn.
Kí mo wá gbé kílẹ̀ ju èpè yẹn pọ̀ gidi gan.
Ẹ̀gbin làwa kọ̀ ṣẹ́ òótọ́ ọ̀rọ̀ ní kẹsàn.
Eré ṣàlàǹfọ̀mọ́ yóò ṣe kó sáàsìjà tẹ́lẹ̀ o.
Ọlọ́run má yọ̀rọ̀ apẹ̀tẹ̀ bí lọ́rọ̀ ọ̀gá wa.
Kọlọ́run má yọ̀rọ̀ apẹ̀tẹ̀ bí lọ́rọ̀ mi Fátósìn.
Ọlọ́run má yọ̀rọ̀ apẹ̀tẹ̀ bí lọ́rọ̀ ọ̀gá wa.
Mo fẹ́ láya tó dára o tó sì wúlò gidi gan.
Ọlọ́run má yọ̀rọ̀ apẹ̀tẹ̀ bí lọ́rọ̀ ọ̀gá wa.
Aya aláwo lápẹ̀tẹ̀ bí wọ́n wúlò púpọ̀ o.
Ayaláwo lápẹ̀tẹ̀ bí wọ́n wúlò púpọ̀ o.
Àtọkùnrin àtobìnrin wọ́n jọ wúlò fúnra wọn.
Àtọkùnrin àtobìnrin wọ́n jọ wúlò fúnra wọn.
Ẹ jẹ́ kájọ máa gbé pọ̀ o pẹ̀lú ìfẹ́ òtítọ́.
Ẹ jẹ́ kájọ máa gbé pọ̀ o pẹ̀lú ìfẹ́ òtítọ́.
Irọ́ pípa kò lérè o, tọkọtaya ẹ̀ jáwọ́.
Irọ́ pípa kò lérè o, tọkọtaya ẹ jáwọ́.
Agbèrè ṣíṣe kò lérè o, tọkọtaya ẹ̀ jáwọ́ o.
Àgbèrè ṣíṣe kò lérè o, tọkọtaya ẹ jáwọ́.
Fáfúnkẹ́ ó káre o, ọmọdé Báyọ̀ ó ṣeun.
Fátósìn ó káre o, bó ṣe kí Fákòdodo.
Ifá ṣeun ó káre o, aya òjì fíní.
Ifátósìn ó káre o, bó ṣe kí Fákòdodo.
Erin wo ya èèyàn wa.
Erin wo ya èèyàn wa.
Mo tún gbére mi dé.
Àtúngbèrè wá dé.
Ó ṣẹlẹ̀.
Àtúngbèrè wá dé.
Fátósìn náà ni.
Fátósìn náà ni.
Ẹ̀hẹ́n.
Fátósìn náà ni.
Èmi ni lẹ́ṣọ́ra orin.
Ọ̀gá mi lẹ́ṣọ̀rà orin.
Tí bàbá dò níṣẹ́ wẹlẹ́.
Ifá bá dòníṣẹ́ wẹlẹ́.
Ẹ̀hẹ́n.
Ifá bá dòníṣẹ́ wẹlẹ́.
Àwa lè kọ́ dọ̀la.
Àwa tún lè kọ́ dọ̀la. Àwa lè kọ́ dọ̀la.
Ẹ wá bá wa kí wọn.
Ẹ wá bá wa kí wọ́n.
Ẹ kí wọn dáadáa.
Ẹ wá bá wa kí wọ́n.
Àwọn onítèmi.
Aláwọ̀ níta wá.
Ẹ ṣé mo dúpẹ́.
Ẹ ṣeun àdúpẹ́.
Kájọ láṣẹ.
Kájọ láṣẹ pẹ̀láyé o. Kájọ láṣẹ pẹ̀láyé.
Ẹ̀yin awo ìlú Ògìjò.
Ẹ̀yàwó ìlú Ògìjò.
Gbogbo yín la kí.
Gbogbo yín pátá la kí.
Àwa ò lólódì kankan.
Àwa ò lólòdì kankan.
Àràbà Kẹ́hìndé ńkọ́?
Aláràbà Kẹ́hìndé ńkọ́?
Àràbà Tìmọ́tì tó kú.
Ikú làmọ̀ tó kú lọ́jọ́ sí.
Káwóré jẹ.
Káwóré jẹ nímọ̀ rẹ̀ òwe. Káwóré jẹ nímọ̀ rẹ̀.
Mo ní ẹ bá mi kí wọn.
Àní ẹ bá wa kí wọ́n.
Gbogbo babaláwo rẹ̀ mọ́.
Gbogbo àwo rẹ̀ mọ́.
Ẹ pè wọ́n lẹ́ẹ̀kan sí.
Babaláwo rẹ̀ mọ́.
Ẹ kú àdúró tì mí.
Ẹ kú àdúró tì wá.
Ẹ̀hẹ́n.
Ẹ kú àdúró tì wá.
Àràbà rẹ̀ mọ́.
Àràbà rẹ̀ mọ́ náà ń kọ́.
Àràbà Ìpẹ́rù ńkọ́?
Àràbà Ìpẹ́rù náà ń kọ́.
Àràbà Ògèrè bàbá wa.
Àràbà Ògèrè náà ẹ ṣeun.
Àràbà Àgùrá ńkọ́?
Àràbà Àgùrá náà ṣe bẹ́bẹ́.
Àràbà Ṣàǹdó ẹ ṣeun.
Àràbà Ṣàǹdó náà ń kọ́.
Kìnìún Ọ̀rúnmìlà ó ṣeun.
Kìnìún Ọ̀rúnmìlà ṣeun.
Ọ̀dọ̀fin Dòsùnmú fakọyọ.
Ọ̀dọ̀fin Dòsùnmú náà fakọyọ.
Ifá yígà ń bẹ́ńbẹ́ o.
Súré pawó ìjàgbá ló tún jẹ́.
Ọ̀gá mi Gbóyèga.
Ẹ̀jùbọ̀nà Ẹ̀pẹ́ mà ló tún jẹ́.
Ẹ̀jùbọ̀nà Makú náà ńkọ́?
Ẹ̀jùbọ̀nà Makú náà ń kọ́.
Ẹ ṣé mo dúpẹ́.
Ẹ ṣeun àdúpẹ́.
Àwo ńlá nílùú Ṣàn ńkọ́?
Àwo ńlá nílùú Ṣàn ńkọ́?
Ògún Ìlìṣàn náà ńkọ́?
Ògún Ìlìṣàn ẹ ṣeun.
Òyìnbó Ọ̀rúnmìlà ó ṣeun.
Òyìnbó Ọ̀rúnmìlà.
Ajálẹ̀ kòkò náà ńkọ́?
Ìṣàrà ló wà o.
Aṣàwo náà ṣe bẹbẹ.
Ìṣàrà ló wà o.
Ifáṣẹ́gun Sódíà ńkọ́?
Àràbà ráyè ńkọ́.
Àràbà ìráyè ń kọ́.
Ọ̀gá mi Fátẹ̀dó.
Ọ̀gá mi Fàtẹ̀dó.
Èyí sì lọ́nà kan.
Èyí sì lọ́nà kan.
Ẹ bá mi kí wọ́n.
Àní ẹ bá wa kí wọ́n.
Mo ní ẹ bá mi kí wọ́n.
Àní ẹ bá wa kí wọ́n.
Ifá má jẹ́ kí n kọ́.
Àṣẹ̀dá ìpínlẹ̀ Ògùn ló jẹ́.
Olúwo ṣínà ń kọ́.
Akọ̀wé Akílẹ̀ Ìjẹ̀bú.
Àràbàmú náà fakọyọ.
A ò jẹ́ gbàgbé òre.
Ifá jẹ́ kẹ́ kí
Ifá jẹ́ kẹ́ jèrè ọmọ òye. Ifá jẹ́ kẹ́ jèrè ọmọ.
Mo ní ẹ bá mi kí wọ́n.
Àní ẹ bá wa kí wọ́n.
Àjọ àwo ìlú Kòdú.
Àjọ àwo ìlú Kòdú.
Àràbà kò dún kọ́nà.
Ẹ̀fù àpẹ́ náà mà ló ń jẹ́.
Ifá níyì ńkọ́.
Ọmọ àràbà kò dún ní wọ́n.
Ifá dayọ̀ ńkọ́.
Ọmọ àràbà kò dún ní wọ́n.
Ẹ̀jù bọ̀nà òjìfíní.
Ẹ̀jù bọ̀nà kò dún ní wọ́n.
Olúwo Fágbuyì ńkọ́.
Olúwo Ifágbuyì ńkọ́.
Ọ̀ṣọ́ páráfà ò ṣeun.
Ọ̀ṣọ́ párafà ńkọ́.
Fàṣògùn kò dún ni wọ́n.
Fàṣògùn kò dún ní wọ́n.
Ẹ ṣeun mo dúpẹ́.
Ẹ ṣeun àdúpẹ́.
Fájẹ́bẹ̀ ńkọ́.
Alápín ní ìlú Ògìjò.
Gbogbo wa kájọ.
Gbogbo wa kájọ pẹ́ láyé wa. Kájọ gbé kan ìrè ṣe.
Tó fi dé Pakodó.
Tó fi dé Pakodó.
Ẹbí Atúfágbọ̀n ẹ ṣeun.
Ẹbí Àtúnfàgbọ̀n ẹ ṣeun.
Àràbà Ìpakódó ńkọ́.
Ifágbèrò ló máa ń jẹ́.
Akọ́dá Èbúté ńkọ́.
Ifáṣọlá ló máa ń jẹ́.
Ẹjùbọ̀nà Èbúté ẹ ṣeun.
Ẹjùbọ̀nà Èbúté ẹ ṣeun.
Kífá máa jẹ.
Ifá máa jẹ kẹ̀ṣẹ́ kú wa. Ifá máa jẹ kẹ̀ṣẹ́ kú.
Mo kí bàbá mi.
Mo fẹ́ kí bàbá mi.
Àràbà gbó wá.
Olúwo Kàmọ́rù ló ń jẹ́.
Ẹ ṣeun mo dúpẹ́.
Ẹ ṣeun àdúpẹ́.
Ẹ̀hẹ́n.
Ẹ ṣeun àdúpẹ́.
Mo tún gbére mi dé.
Àtúngbére wá dé.
Fátósì náà ni.
Fátósì náà ni.
Èmi mo kí Fákàndodo.
Ìwọ ló kí Fákàndodo.
Wọ́n ní wọ́n ń bínú.
Wọ́n ní wọ́n ń bínú.
Àkúkú mọ̀ ohun tó ń dùn wọ́n.
Àkúkú mọ̀ tó ń dùn wọ́n.
Lẹ́kítọ́rà kan ni.
Lẹ́kítọ́rà kan mà ní.
Torí mo ń sin fá.
Torí òun sin fá.
Ó lóhùn áfẹ́lì mi.
Ó lóhùn áfẹ́lì rẹ̀. Ẹ̀rín pẹ̀kẹ́ ọ̀gá wa. Ẹ̀rín pẹ̀kẹ́ ọ̀gá wa.
Mo ní ṣólówó ẹbọ ńlé.
Mo ní ṣólówó ẹbọ nílé.
Kò mọ̀ pé fáńbẹ lẹ́yìn mi.
Kò mọ̀ pé fáńbẹ lẹ́yìn rẹ̀.
Ẹ jẹ́ n fi tì síbì kan.
A fi tì síbì kan.
Mo ní ẹ bá mi kí wọ́n.
Àní ẹ bá wa kí wọ́n.
Ẹ kí mánéjà mi dáadáa.
Aláwòdé nílùú Ọ̀yọ́.
Ọlọ́gbọ́n àwo ńkọ́.
Ṣákì lójú ìlú Ògìjò ni.
Àbúrò mi dáadáa.
Àbúrò ọ̀gá wa dáadáa.
Ọládélé Fájùwọ̀n ńkọ́.
Súré pawó ìlú Ògìjò ni. Súré pawó ìlú Ògìjò ni.
Àwo Yẹmí ńkọ́ náà.
Amúkìràn ìlú Ògìjò ni.
Kóyè mọ́.
Óyè mọ́rí làdúrà òye. Ifá ò ṣègbè fún wa.
Wọ́n ní mò ń ṣàwo.
Wọ́n ní òun ṣàwo.
Mo ní wọ́n ṣeun ṣeun.
Mo ní wọ́n ṣeun ṣeun.
Àwo mímọ́ lèmi ṣe.
Àrò ẹ̀fù lọ̀gá ṣe wá. Kì í ṣàwo òṣì rárá.
Mo ní ẹ bá mi kí wọ́n.
Àní ẹ bá wa kí wọ́n.
Ọ̀sẹ́ méjì tẹ́ǹpù lógìjó.
Lọ́sìkú mà ló ń jẹ́.
Òṣùpá Ọ̀rúnmìlà lógìjó.
Lọ́sìkú mà ló ń jẹ́.
Kífá fún wa.